Lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé,
Colleague mi kan ó ṣe interview, ó ní ó ní sọ fún òun pé òun Praise Fúnkẹ́ Akíndélé.
ṣé dandan ni téèyàn bá ṣe oore fún yàn, ṣé dandan ni kí wọ́n fi bí sú ni? Mi máa ń sọ kinní kan pé ọ̀tá tó wà láàrin àwọn tí ń ṣe fíìmù ó ju kéèyàn sẹ́nu kéèyàn sọ síta lọ.
Sick gan. Èmi àti
Wàsó jáde, ó sọ̀rọ̀ pé Fúnkẹ́ Akíndélé ṣe dáadáa sóun. Ó dárúkọ ara rẹ̀ pé fíìmù báyìí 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 tóun fẹ́ bá a ṣe. Ẹ wá sọ pé Fúnkẹ́ Akíndélé ó lọ kọ́ àwọn ọmọ tí wọ́n ń ṣe street, ó open page fún wọn, ó ń upload iṣẹ́ wọn sórí YouTube. Ṣé kò mọ̀ pé irúṣẹ́ yẹn òun lè tà fún Netflix ni?
Really? Yes, we always go.
Fúnkẹ́ Akíndélé tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ṣoore fáwọn ẹgbẹ́ wọn tán jọ ń ṣe fíìmù, ibi wọ́n fi sùn.
Ó wá ní àpé ó wá ṣe interview kan.
Ṣé kò lọ́pọlọ tó ni? Ó tún wá ṣẹ̀ṣẹ̀ wá lọ kọ́ àwọn ní English film, ó tún mú àwọn ọmọ míì tí wọ́n ń bọ̀, ó fi wọ́n sínú fíìmù, wọ́n tún di star.
Kí ló dé tí Wàsíù ṣe?
Àmọ́ àwọn ọmọ míì tí wọ́n di star yẹn, wọn ò bọ̀wọ̀ fún Fúnkẹ́ Akíndélé.
Bọ́sẹ̀ ìyá Bournvita, mo wá ní àpé.
Ọgbẹ́ ọkàn ni ó jẹ́ fẹ́ tí bá ń ṣoore tí wọ́n á ń dá lẹ́bi.
Wọ́n ní interview kan tẹ̀ ṣe.
Ìní mo fi sọ pé ẹsẹ̀ tó gbé pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ń ṣe street yìí tó fà wọ́n mọ́ra, á Ọlọ́run jọ dá fún Fúnkẹ́ Akíndélé.
We are always together 24/7.
Wàsó wá jáde, ó sọ̀rọ̀ wípé à ẹnì yẹn ó pè òun pé kí ló dé tó ń yin Fúnkẹ́ Akíndélé tó báyẹn, gbogbo yín lẹ́mẹ́ni yẹn. Ẹni yẹn náà wá padà wá jáde wípé ọ̀rọ̀ kátikàti ló ń sọ, a sì ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Kò nídìí pé ọ wà ní pátì kan, bóyá APC ló wà, Fúnkẹ́ Akíndélé wà ní PDP, ó wá ń bínú rẹ̀. Èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀ àti ìwádìí dájú kẹ́ tó sọ. Labour Party ní Fúnkẹ́ Akíndélé wà nígbà tí wọ́n ṣe election tó lọ. A ti mọ̀ pé wọ ó wà ní APC, ó ń bá wọn polówó ọjà tó ṣe gbépò kankan bẹ́ẹ̀, wọ́n pè ọ́ pé artist ni ẹ wá bá wa ṣe ìpolówó ọjà. Èyí wọ́n ètí tó jà. Àmọ́ mi máa sọ pé Ìyábọ̀ Òjó àti Lizzy, àwọn fìjà tí wọ́n hàn o, àmọ́ àwọn míì wà nú àwọn onífíìmù tó jẹ́ pé ẹ kàn gbọ́ oró ẹnìyẹn, ẹ̀kàn ní rẹ́ nìyẹn mọ́ ni.
Why should you go to this? What is the
Ẹ̀yin náà wo fíìmù táwọn wá látijọ́ ìjagunjagun, kí ló dé tí wọ́n bá a ṣe part two? Ẹ ti mọ̀ pé ó ní k-leg.
Ṣé nítorí ẹ̀yin àti àǹtí Fúnkẹ́ close?
Ọlọ́mọjà abẹ́lé rí ibú tó pọ̀. Lèmi fi máa ń sọ pé ìwọ sóre-sóre, ò bá wà nù fíìmù, ò bá wà lójú ayé, sọ ẹni tó sóre fún tó pé wọ́n máa ṣèkà fún ọkàn yìí náà ni. Ìran títí ń ṣèkà jù láyé, ìran tó bá mọ password èèyàn ni o. Fúnkẹ́ Akíndélé, gbogbo àwọn ọmọ tó ń kó jọ, tó ń kó jọ, tó ń fi wọ́n ṣiṣẹ́, ìfura làgbà ogun, ọ̀tá wà nù wọn, ọ̀rẹ́ wà nù wọn, ẹ má jà tanra wa. Mọ̀mọ́ mi, bàbá mi, yóò dàbí èpè ẹ̀ ó ti gbà fún ọtán yányán. Nǹkan tó bá mọ̀ pé o lè jùlẹ̀ ni o jùlẹ̀ fún wọn. Password rẹ, má jẹ́ káwọn ọmọ yìí ó mọ̀ o. Tó bá mọ̀ pé gbogbo nǹkan ló lè fún yàn, dákun, bí tó ti ń rówó, ṣọ́ra, torí pé wọ́n ń sọ. Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́, because èmi máa ń sọ kinní kan, gbogbo ẹni tó bá ṣoore fún yẹn láyé yọ kẹsàn-án orí rẹ̀. Kò nídìí ká wá sọ pé a ṣoore kó wá sọ pé ó fẹ́ ba tèèyàn jẹ́. Bóòlù Ọlọ́run náà ò sì mọ ọ̀wọ́ tí ò ní ba tiẹ̀ jẹ́. Ọlọ́run ṣàánú wa o. Ọ̀rọ̀ eléyìí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Gbogbo ìran sóre-sóre láyé, oore tó bá mọ̀ pé ó lè ṣe tí ò ní yọ ọ́ lẹ́sẹ̀ lẹ̀. Ara àwọn tó wà nínú fíìmù tí wọ́n ń ṣoore, a sì ráwọn tó jẹ́ wípé wọ́n parí fíìmù tán, audio iṣẹ́ wọn sá lọ, wọ́n jẹ gbèsè lé lórí. Ẹlòmíì nínú wọn, ó parí fíìmù tán, ń san balance owó yín, àwọn piracy bá gbé fíìmù wọn lọ ń ṣe é, kò rí fíìmù yẹn tà, ó jẹ gbèsè, ó nírú condition tó yẹ kó wà lónìí. Ọlọ́run ó ṣàánú wa o. Ni mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá wípé ah, Fẹ́mi Adébáyọ̀, ah, ẹ ní fojú sunkún ọmọ, torí wípé nǹkan téèyàn ó fi ọmọ yẹn sí, tọmọ náà tún wá ló kọ́ ń bẹ̀. Ẹ lọ wò wò, ó lágbára. Ọmọ ló kọ, bàbá ló kọ, ọmọ ẹyọ kọ́kọ́ ló kọ o. Ẹ lọ wo àwọn ọmọ rẹ̀, kò sí ètí ò ló kọ́ nú wọn, wọ́n ń jèrè sí ọwọ́ wọn ni. Ọlọ́run ó ṣàánú wa. Ẹ dákun, Àlùbáríkà, Àlùbáríkà TV, ẹ lọ bá wa wò.